Kan náà sọ wípé mo fòkun wẹrí o, mo tún fọ̀sà wẹsẹ̀, ẹni Jésù wẹ̀, ẹni Jésù wẹ̀ ló mọ́ tọkàn tara. Wọ́n wá kọ orin yẹn síwájú pé ikú Jésù, ikú Jésù lórí mi kó má ṣe já sásán. Ikú Jésù, a máa fi ń kọrin pé kó má já sásán. Ṣe rí democracy nílẹ̀ Nàìjíríà, èyí tí wọ́n symbolize ẹ̀ fún ikú MKO Abiola yìí, asán asán pátá ní ikú mọ́ nìyẹn ló já sí lójú tèmi. Opinion mi nìyẹn o, because 25 years, kó jẹ́ pé ọmọ tá a bí 25 years yẹn báyìí, tá a bá ka oye wákàtí tí ọmọ yẹn tó rí iná nílùú yẹn, a ò lè ka oṣù 6 pé torí iná títí tí bá a ṣe ń sọ yìí. You can imagine, wọ́n ẹ̀ ń ṣe democracy, epo ń tán, mọ́tò ń bàjẹ́, ẹ̀ ń ṣe democracy, ń iná ń lọ ní ọ̀dọ̀ Ìsọ̀ Hope Uzodinma, àbí what is it call his name, iná ń lọ, ẹ̀ ń fi tọ́ọ̀ṣì ń kà kíní ní democracy. Ẹ̀yin politicians lẹ̀ bà ìlú yẹn jẹ́. Ìgbà ayé ológun kan kò worst tó yìí. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ó ṣubú, ó ṣe ó mọ̀, Obama náà ó slide lórí kinní náà. Ìyẹn òun ṣe tuntun, ìyẹn kọ́ là ń sọ. Ó ṣubú, ó ṣe ṣubú ni ó ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ nípa ẹni. Swagger ni bàbá tún fún yín yẹn, ó lóun dọ̀bálẹ̀ fọjọ́. Nǹkan tó ń dùnyàn ni wípé báwo lèèyàn ṣe máa, báwo ọmọ tá a bí tó dẹ̀ sí ń rákò till all these days. Àwọn olóṣèlú yìí dẹ̀ ni àwọn ní problem ìlú yẹn, àwọn gangan ni. Tẹ́ bá tiẹ̀ jí owó, tẹ́ establish ẹ̀ sí ìlú yẹn, èèyàn ní Dangote náà. Ṣé Dangote wá gẹ́gẹ́ bí áńgẹ́lì ni? Ṣé ó fẹ́ sọ pé ọwọ́ nǹkan mọ́ ni? Ẹ́ but ó jà, ó jà fitafita, ó kówó ẹ̀ sílùú yẹn. Ẹ wo rẹ Rufai, ẹ wo gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ń gbowó burúkú burúkú lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Kí lẹ̀ tí ẹ̀ ń fowó yìí ṣe gan? Iná ò sí. Àwọn tó yẹ kó wá máa tí iná bá wà lù yẹn, tí ó kàn tiẹ̀ jọ́ náà ọ̀nà àti iná omi kẹ̀kàn tiẹ̀ ṣe. Irú àwa wọ̀nyí gbìyànjú tá a ti gbà ń bẹ̀ yẹn kò ní kú. So ìlú yẹn lè thrive. Irọ́ ni, torí pé ẹ fẹ́ subject àwọn èèyàn to the barest poverty, wretched, wretched poverty náà lọ́wọ́lọ́wọ́. Lé àárín ọdún kan, Nàìjíríà dẹ̀ fall sí number 4 láfíríkà ní economy wọn. Can you imagine àwọn policy orí burúkú má ṣàǹfààní tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ ṣe? Ẹ padà kẹ́ ẹ devolve power, that is it. Ẹ̀yin ẹ wo àwọn fọ́nrán tí mo fẹ́ fi hàn yín ní ọjọ́ democracy.
Calling that the lecture topic resonate. Well, we're in Nigeria. Give me my pen.
Upon their native land, God rise and tongues may differ, in brotherhood we stand. Nigeria all are proud to serve
Ẹ̀yin èèyàn, ẹ send message wọ̀nyí jáde, ẹ jẹ́ bó jẹ́ voice note ló lè ṣe, bó jẹ́ fídíò ló lè ṣe. Kán devolve power, kó ní kálukú lọ develop space here. And I want to say kudos to Natasha Akpoti, Kogi West, ṣe senatorial district, I don't know bóyá West or not. Obìnrin yẹn ó sponsor bills tó jẹ́ pé bills, in fact, láti ṣe 1960 kìíní kan náà sọ pé Nàìjíríà ti ní gold reserve bẹ́ẹ̀. Can you imagine? Ìlú tó ní gold, tó ní gbogbo nǹkan, ẹ wá gbé sínú exclusive list nínú constitution gbẹ̀mígbẹ̀mí burúkú tó tẹ́ ẹ ní. Irú constitution orí burúkú òṣì wo nìyẹn tẹ́ ẹ fi dira yín mọ́lẹ̀? Ìgbà tán sọ Ọbásanjọ́ yìí, constitution yẹn ò tí wà in existence, so decree lẹ́ ń lò nílùú yẹn. Mo dẹ̀ mọ̀ pé ó ń dùn mọ́ ẹ̀yin olóṣèlú yìí nínú ni ẹ̀ ń rèsì owó tiyín, ẹ̀ wá ń ba yé àwọn ọmọ jẹ́. Àwọn ọmọ tí ń jó ní wòwò, wọ́n ti jó tí wọ́n kì í dẹ̀ ṣẹ̀bi àwọn ọmọ gan fún ara ẹ̀ tó ń wò yín níran àwọn náà jẹ̀bi. Nonsense.